Ẹ káàárọ̀, ẹ káàsán, ẹ kú ìyálẹ̀ta nínú ilé yìí o, ẹ mà kú ìrọ̀lẹ́, ẹ kú àṣálẹ́, ẹ káalẹ́ ńlé yìí o. Mo kí yín lọ́kùnrin, mo kí yín lóbìnrin. Ọmọdé inú ilé yìí mo kí yín, àgbàdàgbà inú ilé yìí mo kí yín o. Baálé ilé yìí mo kí yín, ìyáálé ilé yìí mo kí yín o, gbogbo yín mo kí wọn lólódì kan o. Mo kí gbogbo ẹ̀yin ọ̀jọ̀gbọ́n o káàkiri àgbáńlá ayé o, ẹ kú kàlẹ̀. Àní tójú lẹ̀ mọ́lẹ̀ o, àní jìsọ́fín aráyé. Kòtò kútọ̀tà gbẹ́lẹ̀ firi wọ̀, wọ́n máa wọbẹ̀ lọ tọmọtọmọ ni. Ọ̀rọ̀ kákọ̀ ní mọ̀kété níwájú ilé alátẹ̀. Ọ̀rọ̀ kákọ̀ tí sì mọ̀kété lórí igbá alátẹ tí mu tí fi káwọ́lé lórí. Ọ̀rọ̀ káwọ́lérí kò ní wọlé ẹnì kọ̀ọ̀kan wa o. Àní rógun káwọ́lérí, àní rógun fẹsẹ̀ janlẹ̀ o tọmọtọmọ. Àní gbàpè ìbànújẹ́ lórí agbo wa. Wọn ò ní rán ní ibú wá pè wá o. Ayé ò ní pè wá lápèpa, àpèyè àpèlà láyé ọ̀ máa pè wá rírí kàbìtì. Orúkọ mi ni Lúpọ̀nà ọmọ Àyándàrè, bàbá ọgbọ́n ọmọ ọ̀dọ̀ àgbà. Ọ̀gá o, ìrìn àjò ilé ayé. Ọlọ́run ọba ọba àláwùrà tí ń kọ ìpín, ó ti kọ ìpín kálukú. Òye lọ́lọ́run fi mọ àwọn ọ̀jọ̀gbọ́n tí òye náà kì í sì tà sí. Wá gbọ́. Ọ̀pọ̀lọpọ̀ ní ṣiṣẹ́ bí erin tí ń jẹ̀jẹ̀ ìlérí. Ọ̀pọ̀lọpọ̀ lọ́lọ́run ọba àláwùrà sì kẹ́ láì wẹsẹ̀ láì pọ̀fọ̀. Ṣùgbọ́n gbọ́ Ọlọ́run ọba kẹ́ tán fúnra ẹ̀ lọ́lọ́ jáwé rẹ̀yìnrẹ̀yìn fúnra ẹ̀. Gbèsè wọnú ayé ẹlòmíì kọ̀mọ̀nà tó bá wọlé, ojúlé ló bá wọlé ni, ẹ̀bùrú ló bá wọlé nínú ilẹ̀ ló bá wọlé ni, àbóhùn lòun fọwọ́ ara òun gbé gbèsè wọlé kọ̀mọ̀. Ìyàwó lẹlòmíì fẹ́ láàárọ̀ ọjọ́, ọ̀tá rẹ̀ ló fi ṣe ìyàwó. Ọkọ lẹlòmíì fẹ́ láàárọ̀ ọjọ́, ọ̀tá ló fi sọkọ. Gbogbo ẹ̀yin obìnrin tẹ́ ń gbọ́ mi, ẹ̀ ní ṣíléyà o. Gbogbo ẹ̀yin ọkùnrin tẹ́ ń gbọ́ mi, ẹ̀ ní ṣì bàtà wọ̀. Kí ni bàtà fún ọkùnrin? Òun ni ìyàwó, ẹ̀ ní gbé egun eléegun. Ọjọ́ wọn ní pa wọ́n o. Ayé ò ní ṣì wá mú tọmọtọmọ. Agbára ìṣẹ̀dá. Àní ṣìṣe o. Tẹ́ bá rí inú ilé kan tí bá ń dùn tí ń dán, ìṣẹ̀dá wọn bára wọn dọ́gba ni. Tẹ́ bá rẹ̀dá tí ń tajà tí ń jèrè, ọmọ àbá ṣẹ̀dá rẹ̀ mu ni. Ẹlòmíín náà wá ti ń tà tí ń jèrè látọdún tó ti pẹ́, ṣàdédé lójijì kòkòrò ajẹnirun ọba dé. Kòkòrò ajẹnirun yìí ó ju HIV lọ, kódà ó ju COVID-19 lọ. Kòkòrò táwọn wí yìí, kí ni kòkòrò táwọn wí yìí? Òun ni gbèsè.
Òun ni àgbà àná, òun lòsì. Gbogbo etí tó bá gbọ́ mi kò ní yalé yín o, kò ní mọ̀nà ọ̀dọ̀ yín, atẹ́gùn rẹ̀ ò ní fẹ́ sí yín tọmọtọmọ. Ẹni tí kòkòrò ajẹnirun yìí bá wọnú gbá rẹ̀, bóńtọ̀ ń bá nígba mílíọ̀nù yóò jẹ gbogbo ẹ̀ tán. Bẹ́ẹ̀ yẹn kọ́lé ogún bọ́ra mọ́tò 30 yóò lù ú tà ní gbàǹjo. Gbogbo etí tí ń gbọ́ mi, okùnfà aburú kò ní wọnú ayé yín wá gbọ́. Ní ayé àtijọ́ àwọn bàbá wa, kìí ṣayé tó da ayé òyìnbó táwọn èèyàn ń fojú ẹsẹ̀ tẹlẹ̀ yìí o. Tí wọ́n bá fẹ́ lọ ìlú kan, wọ́n á ṣèbéèrè sí i. Wọ́n bá fẹ́ dáwọ́lé nǹkan, wọ́n á ṣèbéèrè sí i. Kódà bí wọ́n da oko, yẹ̀pẹ̀ yìí ǹjẹ́ yẹ̀pẹ̀ ọrọ̀ àwọn ni? Láti ní dáko ńbẹ̀, wọ́n sì dáko. Tí wọ́n ó sì rí tí wọ́n ṣe. Ọ̀rẹ́ mi wá gbọ́ o. Kí ni wọ́n á ń wí eléyìí sí? Kí ni wọ́n á ń wí? Wọ́n ti ń kó bọ tí ò jẹ́ ọmọ, tí ò jẹ́ orójútu ara rẹ̀ náà lọ. La etí rẹ̀ kọ́ wá kọ́gbọ́n. Ọ̀gbọ́. Ó rí mẹ́ta àbí méjì ó rí ìdìmú ń bẹ̀ tó sì jẹ́ ohun tí ń ṣẹlẹ̀ sí ọ. Ìní ọwá sóògùn wá ọ wá kọ́gbọ́n ni mo wí fún ọ. Yorùbá ní ń farí mi yọ ọ̀dàn bíi tàlí bí àlí ti yan rí ti ẹ̀kọ́ nìwọ́ yàn. Iṣẹ́ tí bàbá ṣe tó fi dolówó, ọmọ lè ṣe é kó dolòṣì. Torí pé orí wa lè rí bákan náà, ìpín ta yàn wá látòdì ọ̀run ọ̀pápọ̀ mọ́ra wọn. Ẹ́ ìpín tá a yàn wá, àkọsẹ̀jayé tá a gbé wáyé ọ̀pápọ̀ mọ́ra wọn. Ẹlòmíì lè rẹwà kó pupa rókírókí bí èsúrú, ọ̀tọ̀ lóríire, ọ̀tọ̀ níwáre, ọ̀tọ̀ nínú re o, ọ̀tọ̀ sì níṣẹ́ rere, kò papọ̀ mọ́ra wọn. Ṣàṣà lọkọ rẹ tí báya rẹ pàdé, ṣàṣà sì ní aya rẹ tí bá ọkọ rẹ pàdé. Ìyá èèyàn lè burúkọ ya ìkà táwọn ọmọ rẹ̀ ó sì jọmọ rẹ̀. Ẹ máa wo nǹkan o. Bàbá èèyàn lè burú kó gbóná bí ẹlẹ́gùn ṣàpọ̀nná, tó sì jẹ́ pé ìyàwó rẹ̀ aya rẹ̀ láàfún tẹ́lẹ́dùà tí ó fi jíǹkì rẹ̀. Ẹ̀rẹ́ ni ọba wa farabalẹ̀ kò ní sí mú. Torí ẹ̀ làwọn ìyá wa láyé ìjọ́un tí wọ́n bá lọ ọjà, tí wọ́n bá lọ ra nǹkan, wọ́n mú bí ọ̀rẹ́ wọn lọ́wọ́, àbí bí ẹ̀gbọ́n wọn, àbábúrò wọn, àbára alé wọn, ẹni wọ́n jọ jẹ́ ìyá kọ, àbí ẹni tó jẹ́ ìyáálé sí wọn, ìyáálé mi ẹ̀jẹ̀ àjọ dọ́jà, mo fẹ́ wo kinní kan. Bàtà ní ọ̀rà ní igbá ní ọ̀rà ní kankan ní ọ̀rà báwa wá ní. Ìyá kọ́ mi, ẹ má mú yìí, èyí ò ní pẹ́ jẹ, ẹ̀rà yìí, èyí da, wọ́n jọ wò ó, akíní yìí da, èyí ni ọ̀dà. Wọ́n ní àjọrò ní jẹ́ ìjẹrò, àjọmọ̀ ní jẹ́ ìjẹmọ̀. Ẹ̀yin àgbàlagbà ẹ má bínú o. Àwọn àgbàlagbà wọn kì í kàn kí nǹkan mọ́lẹ̀ lójijì, wọn ó ṣe é rárá. Ibi ọmọ ti fẹ́ lọ́kọ, wọ́n béèrè pé ọmọ ilé ìbò alọ́ fẹ́ fẹ́ ọmọ ilé lágbájá báyìí. Táwọn nìyá rẹ̀, àwọn ti mọ̀, ìyá dáadáa ni. Àwọn ìjẹ́ bàbá rẹ̀ náà wọ́n béèrè wọn ni, ò lè fẹ́, ẹ lè fẹ́, ẹ lè fẹ́. Àmọ́ bàbá rẹ̀, àmọ́ bàbá rẹ̀, èèyàn bú gbáà ni. Òun ló ṣe ń báyìí, ń báyìí, ń báyìí nígbà báyìí, ìdí tó fi lè fẹ́ nu. Ìdílé mi wọ́n sì lè ní kọ́ dákọ rẹ̀, wọ́n wá ìdílé náà lọ ìlú tí ìbàjẹ́ wọn, ìdílé wọn ọ̀dà, ègún burúkú ni wọ́n, gbogbo wọn á máa dọ́gba bíi ráìsì ni. Ẹni bá ti fẹ́ gàǹdílé náà wọ́n á máa fà á wálẹ̀ ni. Ẹ mọ̀ pa àwọn ilé bẹ́ẹ̀ lọ́pọ̀ rẹpẹtẹ. Ìdílé tí wọ́n fẹ́ kẹ́nìkan kó gò wọ́n tán. Ẹ gbọ́, ẹ máa bá ń ká lọ.
Lọ́jọ́ mo yàn pín orí mi o. Lọ́jọ́ akúnlẹ̀yàn lájúlé ọ̀run. Èmi pẹ̀lú ẹlẹ́dàá mi mọ́ yan orí o. Orí ẹni làwúre orí o. Orí òun agbáláwo rẹ̀ kò ní. Mo jí lówùúrọ̀ mo mọ̀ bá rí mi mú o. Ó ní dàbọ̀ gbére kò mí òwúrọ̀ orí mi. Orí ẹni bá ń bẹ lẹ́yìn ẹni. Bá àkúnlẹ̀ yan ò bá padà lẹ́yìn ẹni. Báráyé bá gbé ní sínú iná, iná máa tún ní lára mi. Bẹ́ẹ̀nìyàn bá fẹ́ Ṣàngó lọ́wẹ̀, ariwo lásán ló máa pa. Orí mi máa mọ̀ padà o. Orí èlà ọmọ kan ṣoṣo lọ́wọ́ Elédùmarè ló kó yọ. Ẹrọ́dù wọba ògbèrò rè. Ó ní kàkà kọ́bà míì ó tún jẹ lẹ́yìn òun, kákúkú fi dà yanjú ọ̀rọ̀ o. Àmọ́ orí ọmọ padà o. Àkúnlẹ̀yọmọ jẹjọ́ o. Orí mi mọ̀mọ́ padà lẹ́yìn mi o, orí o, orí o, orí o. Báyé bá rojọ́ mi níbi mọ̀mọ́ gbà orí mi.
Ẹ kú kàlẹ̀ gbogbo ẹ̀yin ọmọ Yorùbá, orí gbogbo ẹ̀yin tẹ̀ ń gbọ́ mi ò ní gbàbọ̀dé o. Ìṣẹ̀dá yín kò ní gbàbọ̀dé. Gbogbo ohun tẹ́ fẹ́ lelédùà ó ṣe.
Device is ready to pair.
Gbogbo ohun tẹ́ fẹ́ òun lelédùà ó ṣe fún yín. Ẹ wá gbọ́. Kí ni a fẹ́ mẹ́nubà? Ohun tá a fẹ́ mẹ́nubà, ìṣẹ̀dá iná, ìṣẹ̀dá omi, ìṣẹ̀dá iyẹ̀pẹ̀ àti ìṣẹ̀dá afẹ́fẹ́. A máa mẹ́nubà wọ́n ní ọ̀kan ọ̀jọ̀kan. Ẹ gbọ́, àlá máa mẹ́nubà wọ́n ní ọ̀kan ọ̀jọ̀kan. Ṣùgbọ́n èyí tá a kọ́kọ́ nawọ́ mú, a ti sọ ọ̀pọ̀lọpọ̀. Èyí tá a tún nawọ́ mú lónìí ni ìṣẹ̀dá omi pẹ̀lú ìṣẹ̀dá yẹ̀pẹ̀. Kábíyèsí Ọlọ́run, kábíyèsí Ọlọ́run. Ọ̀rẹ́ mi, wá gbọ́.
Bá jẹ́ pé ìṣẹ̀dá omi ló ń lò, ìṣẹ̀dá omi sẹ́, tó bá jẹ́ pé ń lò ń lò, tó bá fẹ́ ìṣẹ̀dá yẹ̀pẹ̀, oore wà ńbẹ̀. Tí ọba sì fẹ́ ìṣẹ̀dá omi bẹ́ẹ̀ náà, oore wà ńbẹ̀. Àmọ́ omi oríṣiríṣi ló wà o, yẹ̀pẹ̀ oríṣiríṣi ló wà. Omi àánú ń bẹ, yẹ̀pẹ̀ àánú ń bẹ. Ọ̀gbọ́n táwọn fún ọ, omi àánú ń bẹ, yẹ̀pẹ̀ àánú ń bẹ. Àwọn ìṣẹ̀dá méjèèjì yìí tí wọ́n bá jọ wà, ohun rere a máa tara wọn jáde, wọ́n a máa ranra wọn lọ́wọ́. Wọ́n a máa ranra wọn lọ́wọ́. Ìwọ tó bá jẹ́ ìṣẹ̀dá yẹ̀pẹ̀, ó ní sùúrù tí ó pọ̀, ó sì ní àfaradà. Bẹ́ẹ̀ náà nìwọ tó bá jẹ́ omi, ó ní sùúrù, ó sì ní àfaradà. Ṣùgbọ́n nǹkan kan ń bẹ lára ẹni tó jẹ́ ìṣẹ̀dá omi, wọn a máa nígbónára, wọn a máa jowú, ẹjọ́ wọn a sì máa pọ̀. Èyí tí ó bá sì yòjòwú nù wọn. Ẹnì pé mo sọ fún wa yìí pé omi oríṣiríṣi ló wà. Omi owú ń bẹ o, omi ajé ń bẹ, omi ariwo ń bẹ, wọ́n pọ̀ lọ́bẹ̀ ẹ̀ gbáà lóríṣiríṣi. Ṣé ń gbọ́ mi yé báyìí? Tí ìṣẹ̀dá méjèèjì yìí bá papọ̀, ohun rere a máa tara wọn jáde. Kódà orí tí í dalẹ̀ ni a máa tara wọn jáde. Kódà àwọn àṣírí ńláńlá kan ń bẹ tí tó jẹ́ pé ó wà láàrin wọn. Á mẹ́nubà díẹ̀ ń bẹ fún wa.
Bàbá ọgbọ́n akẹ́dẹ́kúdòdò òwòsàn tó lámì lákàlà níjà. Ọjọ́ pẹ́ tó sì ń ṣe bẹbẹ lórí bẹbẹ lúbẹ. Ká má parọ́ níbi iṣẹ́ ìwòsàn ìbílẹ̀ tewétegbò yìí. Òdúlọ́ máa yàn dáre kì í ṣàjè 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 ṣàjè. Àjàgbé láyé, ogun láyé, ayé sì ti dàràgbé. Onírúurú ogun ní ń dojú kọ̀ràn ọmọnìyàn. Ọ̀tọ̀ọ̀tọ̀ nìṣòro tó ní kálukú ń bò bá bí aṣọ rẹ̀ lábẹ́nú. Káfí lọ̀kọ́sẹ́ sì lè wọ ìṣòro gbogbo ayé ọmọ bá gbé.
The Bluetooth device is ready to pair.
Mo kí gbogbo ẹ̀yin ọ̀jọ̀gbọ́n o. Mo sì fẹ́ kẹ́ ẹ máa bá mi fẹ̀mí ká lọ. Mo fẹ́ kẹ́ ẹ máa bá mi fẹ̀mí bá mi ká lọ. Torí àsìkò àti dátà. Ẹ rí ìṣẹ̀dá méjèèjì yìí tí wọ́n bá jọ wà, gbogbo ohun gbogbo a máa gún régé o. Gbogbo ohun gbogbo a máa gún régé. Kí ni àṣírí ńlá tí ń bẹ láàrin àwọn méjèèjì ni pé tí yẹ̀pẹ̀ àtomi bá fẹ́ra wọn, bí aburú bá fẹ́ kan omi, yẹ̀pẹ̀ á máa gbà á mọ́ra. Èyíkéyìí tí bá ń ní ìràwọ̀ omi, tó bá jẹ́ pé ọkọ ló ní ìràwọ̀ omi, tí ìyàwó ní ìràwọ̀ yẹ̀pẹ̀, aburú ló fẹ́ ṣe ọkọ ní ìyàwó rẹ̀ ó gbà á mọ́ra. Ìyàwó ló bá ní ìràwọ̀ omi, tí ọkọ ní ìràwọ̀ yẹ̀pẹ̀, tí aburú bá fẹ́ kan ọkọ, ìyàwó ó gbà á mọ́ra. Bó bá sì fẹ́ kan ìyàwó náà, ọkọ ó gbà á mọ́ra. Wọn kì í túnú àṣírí ara wọn síta. Wọn yìí túnú àṣírí ara wọn síta. Ṣùgbọ́n ewu tó wà ńbẹ̀ fún wọn rèé o. Tí wọ́n bá fẹ́ bá àyàn ṣe, àwọn méjèèjì wọ́n gbọ́dọ̀ wà kíáfù dáadáa.
Kí wọ́n wo irú ìṣẹ̀dá táwọn fẹ́ bá dòwò pọ̀, kó má kó ìnira bá wọn. Ọ̀rọ̀ àwọn méjèèjì dà gẹ́gẹ́ bí ìbejì, ohun tí bá ń dun Táyé òun náà ní dun Kẹ́hìndé. Ìfẹ́ yẹn máa pọ̀ láàrin ara wọn gan-an. Ìdílé tí wọ́n bá rí báyìí, mo bẹ̀ ìwọ tó bá jẹ́ ọkọ, má fọwọ́ ara rẹ fa wàhálà. Kìí ṣe pé o lè fẹ́yàwó méjì tó bá fẹ́. Sọ̀rọ̀ ẹni tó bá fẹ́ sí ẹ́, jẹ́ kó jẹ́ déédéé irú ìyàwó tó fẹ́. Tó bá jẹ́ pé omi bá ní ọ́ tó sì fẹ́ yẹ̀pẹ̀, tó bá fẹ́ o tún lè fẹ́ omi tàbí kó fẹ́ yẹ̀pẹ̀. Tó bá pé yẹ̀pẹ̀ bá ní ìwọ tó jẹ́ ọkọ, tó bá fẹ́ o lè fẹ́ yẹ̀pẹ̀ ẹgbẹ́ rẹ tàbí kó fẹ́ omi. Àmọ́ tó bá lọ sí gbé síra wọn, á ó léwu díẹ̀. Ọ̀rẹ́ mi, ó léwu díẹ̀. Ẹ́
Màá ló ń gbèjà. Gbogbo kan bá dé lórí àkàzọ àti gòkè. Jagunmólú tàbí kó ṣe nípa ìsàn lórí ọ̀rọ̀ ìlera ẹ̀dá. Sáìbọ̀sọ̀ ọ̀tán ṣòro lòwe Yorùbá wí. Ọ̀tọ̀ ni ká gbéra nílẹ̀ ká dìde ká tẹ́ pẹpẹ ọ̀rọ̀ fagbọ́n. Ibi ènìyàn ti ń lérí pé wọ́n pa á. Ibẹ̀ lẹ́nìkan ti ṣe tá àti gbà ọ́. Oko ìṣòro kan ò jìnnà títí tí tọ́nà Àbújá rẹ̀ ò sí létílé. Ẹni bá dénú ogun mọ́ra títí ẹ̀ ọ́ ba. Ké gbàjarè níwájú ẹni tó lè gbà ọ́. Òkè ẹrọ̀fọ̀ nìṣòro kì í pẹ́ di pẹ̀tẹ́lẹ̀. Ọ̀rẹ́ wa, kí ni irúfẹ́ ogun tó dojúkọ? Irú ìṣòro wo ló fẹjú mọ́ kẹ́kẹ́kẹ́? Kò sí tí ò ṣẹlẹ̀ rí láyé. Gbọ́, ó ti ṣẹlẹ̀ sáwọn èèyàn kan, àwọn èèyàn kan ni wọ́n wí fún tí wọ́n fi bọ́ lọ́wọ́ ogun. Ọmọ tó bá fipá léèyàn gbé, ohun tá a bá sọ jáde, òun lèèyàn mọ̀. Àbílẹ̀ ayé ẹlẹ́dún níyàn tá a wà yìí kọ́. Ayé irọ́, ayé ariwo tó kún fọ́pọ̀lọpọ̀ dààmú fọ́fọ́fọ́. Olúwa ò sì dá wa mọ́ ṣòro. Ọmọ ènìyàn ní ẹ̀bẹ̀, ènìyàn ní í dalúrú pọ̀ mọ́ sàpà. Ọmọ ẹnìkan ń sunkún ìyàgà, ẹnìkan ń sunkún ìrówó ná. Ayé tọ́mọ ẹnìkan ń ṣiṣẹ́ bí ẹni tí ń jìjà ìrírí. Ilé ayé yìí náà ni ibẹ̀ láti rógun lọ́gọ̀ ọmọ ènìyàn tí wọ́n ń gbé kìn nínú àìsàn. Jagunmólú Akéwì Oòduà, Dr. Lukman Ọlásùnkànmí Àyẹ́dáre, bàbá ọgbọ́n ọmọ ọ̀dùn àgbà, lọ́jọ́ kó yé mi wípé káwọn ìṣòro wọ̀nyí ó tó ṣẹ́kúkẹ́, àmì ara lèèyàn kọ́ rí. Àìlákàtí àtàìtètè fura ní jẹ́ fúngun àtìdààmú ọ̀tẹ̀ èèyàn rí. Àmì burúkú ni jàǹkẹ́ ẹ̀wọ̀ tí ń kọ́ni lọ́rùn láàrin ọ̀dẹ̀dẹ̀. Ìbẹ̀rẹ̀ ìfàsẹ́yìn ni kò déédéé wáyé. Ọ̀pọ̀ àṣírí ní márùn-ún ti di àlá nílá tú. Ọ̀pọ̀ ènìyàn nílá wọn kì í kíyèsí ni. Àlágọ̀ lọ̀pọ̀lọpọ̀ àṣà tí kò wá ń dá títí tó gun ayé ó fi ti di àlá bẹ̀rẹ̀. Ìdí àbáre tí Dr. Lukman Àyẹ́dáre fi ṣàkójọpọ̀ odidi ìwé ìtumọ̀ àlá. Kí kálukú tó bá ti rà ó lè máa sàmì àlá tó bá lá. Lásán kọ́, okùn ayé ń bẹ ẹ̀dá òfura ni. Ibì kan ní sì tí bẹ̀rẹ̀. Àyàndáre ọmọ ọ̀dọ̀ àgbà ló ní ká máa kíyèsílẹ̀. Kí ni ìṣòro rẹ? Kí lókun ayé tó dojúkọ? Tó fẹ́ sọ ayé yìí di yẹpẹrẹ. Ìtì ọ̀gẹ̀dẹ̀ ní kò tó ń hà lọ́dà bẹ́. Bọ́ọ̀bá ti dàgbà la Dr. Lukman Àyàndáre. Ó padà gbà pé wé ń bẹ egbòogi pàrún jẹ́ fún wòsàn wìtìwìtì. Tó sọ fọ́run, bọ́sàyà, gbéra fọmọ wàrà ro, àmúbọ̀ṣẹ́, bó sì ṣe tàìtàjèrè ọjà, okun àtàtà gbèsè, bó sì ṣe tàtà kówóra, gàsí Dr. Lukman ọmọ Àyàndáre, onírúurú àìsàn ìdùbúlẹ̀ tó ń ta àìsàn ìnàró, ẹbẹ dí ọmọ odò àgbà kájú ẹ̀. Níbikíbi tó o bá wà lórílẹ̀‐èdè àgbáyé, rán ni pé wọ́n bó tiẹ̀ lè wà. Bó ṣe kí wọ́n bá gbé wòsàn oògùn ránṣẹ́, DHL ó gbé. Bọ́ bá jẹ mọ́ tí Dr. Lukman Ọlásùnkànmí ọkọ̀ fẹ̀rẹ̀ kọ́ wá, bàbá ọgbọ́n ọba ọyọ àsìkò nínú àsìkò. Káàkiri àgbáyé lọ́wọ́ dá ìwòsàn ìbílẹ̀ wọn ti hàn lókè lálálá. Ìsẹ́yìn orò ọmọ ẹgbẹ́ dímọ́kọ, ọmọ jọmọ lọ, ènìyàn jẹ́ ènìyàn lọ. Nípa ìṣègùn ìbílẹ̀ tí ò ní nǹkan èèwọ̀ nínú pọ́nbélé, Lukman Àyẹ́dáyọ̀ Ọlásùnkànmí ọmọ ọ̀dọ̀ àgbà gáyàtà. Bí òdòhùn kò lè jọra wọn, ìwòsàn ìbílẹ̀ tó dájú ń bẹ lágbàlá Ọlásùnkànmí.
Ọkùnrin ńlá lágbègbè gidi ọkùnrin dandan tí fewéfegbò ṣèwòsàn. Dr. Sheikh Lukman Àyàndáre ní ọkàn lónìí fún wòsàn ìbílẹ̀ torí irúfẹ́ ìlera àti ìdààmú tó bá dé. Ẹni tó mojú ògùn tó lè pa bìnírè nù onírọ́ àtàwọn alùjìbìtì ti pọ̀jù nírú àkókò yìí. Olúwa ò ní jẹ́ ṣìnà. Ẹ̀ka iléeṣẹ́ ìṣègùn ìbílẹ̀ wọn ń bẹ lópòpónà Onírèké. Òdì kejì ibùdókọ̀ Òkè Ìtùnú, Dùgbẹ̀ nígboro Ìbàdàn. Ó sì tún lè kàn sí wọn lẹ́kùnlé. Agboolé Alúbàtà nígboro sẹ́yìn oru ẹ̀bẹ̀ dímọ̀kọ́. Olúwa ò ní jẹ́ ká bọ́ sọ́wọ́ ọ̀kà èèyàn. Ǹjẹ́ ẹ ti gbọ́? Olú iléeṣẹ́ Dr. Lukman Àyàndáre, bàbá ọgbọ́n ti kúrò ní Bàrígà lọ́ọ̀kọ̀ òdù. Láti Kétu ni ẹ ti wọ mọ́tò tí ń lọ ságbègbè gbogbo. Bọ́sọ̀ tó kẹ́yìn ni ẹ ti rè dúró. Kẹ́ ẹ tún wọ mọ́tò dé Báyẹ̀kù. Báyẹ̀kù láti béèrè. Ojúlé 53, nọ́mbà 53 Emily Street, òní mọ̀símọ̀yà. Ẹni ìrìn àjò bá wá rú lójú, kó pe nọ́mbà wọn wọ̀nyí: 08032983298 tàbí 08089038658. Jagunmólú Akéwì Oòduà, Dr. Lukman Àyàndáre, bàbá ọgbọ́n ọmọ ọ̀dọ̀ àgbà ni ó gbé méjì kan wò sí láàrin òkúta alẹ̀ lásán àjẹbí abínibíni tiwọn bàbá ń sọ nípa ìwòsàn ìbílẹ̀. Kàtí wọn lórí Facebook, wọ́n fi ìwòsàn rẹ̀ dọ́là. Dr. Lukman Àyàndáre Ọlásùnkànmí lórúkọ wọn, kò jọra wọn kò papọ̀. Borúkọ ẹnìkan bá tún fẹ́ jọ bẹ́ẹ̀, kò lè jẹ́ mẹ́tẹ̀ẹ̀ta. Nọ́mbà tí mo mẹ́nu bà lókè yìí ló tún wọ WhatsApp.
Ẹ kú kàlẹ̀, ẹ ṣeun. Yóò yẹ wá kò ní yẹ ẹ lẹ̀ lágbára Elédùà. Àwọn àtúnṣe díẹ̀ ráńpẹ́ wà níbi ọ̀rọ̀ tí wọ́n sọ. Àkọ́kọ́ ńbẹ̀ ni pé Ìkòròdú ni mò ń gbé, ṣùgbọ́n tẹ́ ẹ bá ti wọ mọ́tò láti Ìgbogbo, ẹ wọ mọ́tò Báyékù, ẹ bọ́lẹ̀ ní Emily bus stop, Emily Street, number 50. Ẹ gbọ́, Emily bus stop, Emily Street, number 50. Bó ṣe jẹ́ nù. Ayé wa kò ní yẹ̀ lẹ̀ fún gbogbo wa lágbára Elédùà. Níbi ọ̀rọ̀ tá à ń bá bọ̀, níbi ọ̀rọ̀ tá à ń bá bọ̀, ìràwọ̀ omi pẹ̀lú ìràwọ̀ yẹ̀pẹ̀, ìràwọ̀ tó dáa gbáà ni. Àjọṣepọ̀ wọn dáa, oore láéláé ní wà láàrin wọn. Ǹjẹ́ gbọ́, tí ọba fẹ́ báyàn dọ́rẹ̀ẹ́ pọ̀, òru ọ̀rẹ́ tó fẹ́ bá dá, tó bá fẹ́ fẹ́yàwó, òru ìyàwó tó fẹ́ fẹ́, ìṣẹ̀dá àwọn méjèèjì yìí ọ̀dà gan ni. Àmọ́ o, ẹ ṣọ́ra sí i. Lọ́nà wo? Lọ́nà yìí pé ọ̀rẹ́ tẹ bá fẹ́ bá ṣe, ẹnjìníà, ẹ ṣe sùúrù díẹ̀, ẹ ṣe sùúrù díẹ̀. Ọ̀rẹ́ tẹ bá fẹ́ bá dá, ọjọ́ ni tí ìṣẹ̀dá yìí méjèèjì tó ṣe déédéé. Báwọn ẹni yìí bí wọ́n bá ń ṣe sàárà dáadáa, bóyá à ń ṣe sàárà oúnjẹ jíjẹ fáwọn èèyàn dáadáa lóòrèkóòrè, ọ̀dà púpọ̀. Èkéní lè máa bá èkejì ṣe sàárà tiẹ̀, èkejì ó lè máa bá èkéní ṣe sàárà tiẹ̀, níbi tí ìṣẹ̀dá àwọn méjèèjì tó gún régé dé, bí tó gún régé dé, ẹ̀rí nǹkan. Ìkéní ó lè bá èkejì ṣe sàárà, Èkejì ó sì lè bá èkíní ṣe sàárà. Kódà wọ́n lè tarú ọjà kan náà. Ẹ gbádùn mi. Wọ́n lè ta irú ọjà kan náà. Ẹlòmíràn máa wò pé ṣẹ́ẹ̀sì lérò ẹ bẹ́ẹ̀ ni mo sọ fún ọ. Wọ́n lè bára wọn tarú ọjà kan náà. Ẹ rí ìṣẹ̀dá omi àbíyì ọ̀là ni. Ẹni tó sì jẹ́ ìṣẹ̀dá yẹ̀pẹ̀ àbíyì ọ̀là lòun náà. Ẹ rí nǹkan báyìí. Àwọn méjèèjì alágbára ni wọ́n. Àárín yìí ni wọ́n ti máa ń yọ gbólóhùn kan tí sábà máa jáde lánàá àwọn ọ̀jọ̀gbọ́n tí wọ́n máa sọ wípé obìnrin míì pé kò lè fẹ́ èèyàn lásán, pé kó fẹ́ èèyàn tó bá jẹ́ èèyàn takuntakun tí ó jẹ́ akíkanjú èèyàn. Ṣé rí àwọn méjèèjì yìí, akíkanjú ni wọ́n, tó jẹ́ pé wọ́n ṣòro mú àfi tí wọ́n bá fira wọn lẹ̀. Wọ́n ṣòro mú àfi tí wọ́n bá fira wọn lẹ̀. Ṣé wàá rẹ́yìn méjèèjì tẹ́ ẹ bá ti wà báyìí, ẹ má jẹ́ wọn ó rìnà rí yín, torí pé ohun tí wọ́n máa ṣẹlẹ̀ nínú ayé yín nǹkan ìyanu ni. Ìyanu, ìyanu, ìyanu ni wọ́n máa ṣẹlẹ̀. Bí ìyanu báyìí ti ń ṣẹlẹ̀ nínú ayé ẹni, inú ọ̀tá kì í dùn o. Inú ọ̀tá ìṣe kínni? Inú ọ̀tá kì í dùn. Ẹ gbọ́, ẹ wàá dákun, ẹ má fún ọ̀tá ní ọ̀rọ̀ sọ. Ẹ ti gbọ́ báyìí. Ẹ kú kàlẹ̀ ẹ̀yin ìyá mi, ẹ̀yin bàbá mi. Lágbára Elédùà á máa tẹ̀síwájú ní ọjọ́ míì, ọjọ́ rẹ̀. Orúkọ mi lẹ́ẹ̀kan sí Lukman ọmọ Àyàndáre, bàbá ọgbọ́n, ọmọ ọ̀dọ̀ àgbà. A kì í bá a mọ̀ o, ẹ lè fẹ́ darapọ̀ mọ́ wa lórí WhatsApp group. Nọ́mbà wo lẹ lè fi darapọ̀ mọ́ wa? 080 32983298. Ẹ jẹ́ n fi kóòdù sí +2348032983298. Ẹ jẹ́ n tún wí, +2348032983298. Nọ́mbà tí mò ń lò ní orílẹ̀-èdè Benin, +229 67 53 89 15, +229 67 53 89 15. Ẹgbàá kan sí, +229 52 988 116. Ẹ bá mi sọ̀rọ̀ ní WhatsApp tàbí kẹ́ ẹ pè mí.
A kì í bá àmọ̀ bẹ́ẹ̀ bá wọnú gúrùpù yìí tán o, ẹ má sẹ́ndì stíkà o, ẹ má sẹ́ndì fídíò tí ò dá o. Àfẹ́ fídíò, àsìfẹ́ stíkà. Ẹ má yà láriwo, ẹ má gbé líǹkì kìnnì kan MTN ń jẹ́wọ́ tó bá tẹ̀ ó rí báyìí, àfẹ́ o. Ẹ darapọ̀ mọ́ wa gẹ́gẹ́ bí ọmọlúwàbí tẹ́ ẹ jẹ́. A kì í bá a mọ̀ ẹ fẹ́ ṣèbéèrè lórí ìrìn àjò yín, àwa kọ́ Ọlọ́run ni o. Á dà yín lóhùn, ṣùgbọ́n kì í ṣọ̀fẹ́. Àbẹ́ ẹ fẹ́ tọ́jú àrùn ara, nǹkan oṣù ń dúdú ń yọ̀, àbí èèyàn ti wọlé ọkọ ó ti pẹ́ ń ṣàwárí, oyún ò dúró ni bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Ẹ kàn sí wa. Àbámọkùnrin ò lè ṣe gbékégbéké dáadáa, ẹ kàn sí wa. Àbí lórí iṣẹ́ yín fẹ́ ṣàmójútó, ẹ kàn sí wa. Ayé wa kò ní yẹ̀ ẹ́ lẹ̀ o. Gbogbo ẹ̀yin yẹn wa tẹ wà lájò, àdá kì í roko àìmọ́bọ̀ alẹ́ o, ìdà kì í roko àìmọ́bọ̀ alẹ́ o. Pálápàá ń dẹ̀dẹ̀ bá ròkun bọ́ bá rọ̀ṣà ilé ní fàbọ̀ sí o, ẹ̀ní gbé sájò. Àgbàrá kì í balẹ̀ má fọwọ́ kọ́ nǹkan o, àjò tẹ́ lọ, ẹ gbé dáadáa sí o, ẹ gbé dáadáa sí o. Ìyá jẹ́lọ àjẹbọ̀ ní jẹ́gi ẹ̀bá ojú ọ̀nà, ẹ̀ ní jìyà lájò o, ẹ̀ ní jìyà lájò. Ẹ̀yin tẹ́ wà lé náà, ẹ̀ ní jìyà o. Níjọ́ wọn ti dá ọ̀bọ fúnra ọ̀bọ ní júwe ibi tó lówó rẹ̀ ọ̀fẹ́ wọ̀n sí nídìí ẹ̀. Ìran ọ̀bọ ní fẹ̀wọ̀n ṣe fáàrí lẹ́yìn ọkọ̀. Gbogbo etí tí ń gbọ́ mi, ẹ̀ ní dáràn, wọn ò ní dáàbọ̀ ní lọ́rùn o. Gbogbo ibikíbi tọ́rọ̀ kálukú kù díẹ̀ káàtó sí, Ọlọ́run ọba ọ̀gá ògo bàbá ń gbomi ìtura síbẹ̀ o. Gbàǹjo lásán gbèsè, àwọn ọ̀kà èèyàn burú, wọn á máa dá wọni lọ́rùn láì gbowó. Ayé ò ní daṣọ gbèsè bọ̀ yín lọ́rùn o. Kòkòrò ajẹnirun kò ní wọnú ọjà yín o. Ẹ̀yin náà sọ ẹnu yín o, sì ṣe jẹ́jẹ́ o. Ire o. Ire kàbìtì. Mo wà lórílẹ̀‐èdè Bẹ̀nẹ̀ báyìí. Mo wà lórílẹ̀‐èdè Bẹ̀nẹ̀ báyìí. Wà ti dédé gà kan níbi Túndé Motors. Ọ̀gbọ́ wà ti dé Túndé Motors. Ó rí station kan lọ́ọ̀kan, ìyànà kéní, ìyànà kejì, ìyànà kẹta, ìyànà kẹrin, ìyànà kẹrin, ràrìn síwájú. Ó rí igi ńlá kan wájú ilé kan, igi náà sì wí wẹ́rẹ́wẹ́rẹ́ nínú ilé ìwọ̀bẹ̀, ọba mi ń bẹ. Eré o, á dára fún wa, kò ní yẹ̀ lẹ̀ fún wa o.